What if I start off this video by telling you Portable is a genius? There's a 100% chance you laugh at my face. I mean, it's understandable. You see, right when Zazu Zeh was released featuring Olamide in December of 2021, practically everyone expected Portable to fall off, given his 5 minutes of fame was over, taking into account he wasn't signed under any major record label and he was just one random kid from the street of Lagos that happened to be extremely lucky. I mean, we've seen one-hit wonders like Humble Smith drastically fade into irrelevance after his hit single Synergy. But the reverse have been the case for Portable. I mean, this guy fully came out to disregard the role of Olamide in his rise to stardom.
Báàsì lọ fún mi.
Ẹ fásì yẹn náà ló jẹ́ ká àṣàkì.
It's my helper lóòótọ́ bọ́ Zazu yẹn ó blow látọ̀run wá ni o Zazu tẹ o.
Ẹ bọ̀ Ọlọ́run lo Poco Lee àtọ́lámídé.
Freestyle, hey, hello, freestyle mi ti blow kó tó help mi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Kò yẹ pé mo kàn wá níbì kan pọ́ wá mú mi ibi tí mo ti ń jẹ̀yà o.
Bọ́ irọ́ kan sí irọ́.
Everybody option ni mí. Everybody want to mingle with me that time.
Ah, Portable nígbà yẹn nígbà tọ́lámídé fi gbé ẹ wọlé.
Small doctor ló yẹ kó ṣe, small doctor ló yẹ kó ṣe remix orin tó gbódi fẹ́ dára lálẹ́ tí small doctor kan ti bá mi jà pé àwọn làwọn máa ṣe o. Okay, after they help me, ìjà ò lẹ ti rí i pé Olamide tún post mi sórí story wọn rí?
Ó lè mọ pọ̀sẹ̀ bọ́ ẹyọ kan tó ṣe fún ẹ yẹn wò ó.
I thank God, but ẹ má máa dúró, ẹ mọ̀ pé èèyàn ẹ má máa dúró lórí pé yí ẹ̀wò lọ́lámídé ti help mi, ṣé sàtúnyẹn mo sì fi ń jẹun.
Ẹ bọ̀ olóyìn.
Mi ò kọrin mí ni.
So that begs the question, how has Portable managed to survive the Nigerian music industry?
Iye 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 ọ̀nà nànà.
You see, Portable not only understands the nasty terrains of the Nigerian music industry, but also knows how to navigate it, most especially as an independent artist. However, what has truly kept Portable in the limelight isn't his music. And yeah, I know you could argue he has a hit song with Skepta that has over 10 million streams on Spotify. Portable has turned his public persona into a theater of relentless drama, strategically using conflict and bold antics to maintain relevance in the competitive Nigerian music scene, which in my own opinion has ultimately led him to still be relevant till this day. And in today's video, we'll take a detailed exploration of his controversial journey. The story of Portable is your typical grass to grace story. Born as Habib Okikiola Badmus on the 12th of March 1994 in the suburbs of Ogun State. Typical of most people from rural areas in the western part of Nigeria, he left his hometown for Lagos seeking for greener pastures, initially settling down at the mainland part of Lagos, Agege to be precise. To cut the long story short, on the 21st of December 2021 was where things completely changed for Portable. You see, prior to releasing Zazu, he has had a couple of songs to his name. There was Pay Me My Money in 2019 and Emajuke Dada in 2020. Zazu completely overtook Nigeria by storm the time it was released. A blogger named Don Blue accidentally made Portable famous by using the song as a background music for one of his posts, which later caught the attention of Olamide, and then Olamide requested to remix Portable's song alongside popular street dancer Poco Lee. This point was where Portable realized he couldn't just let his 5 minutes of fame fizzle out alongside his hit single. And you know what he did that made me call him a genius in the intro of this video? He resorted to controversy to stay relevant in the industry. Shortly after Zazu Zeh brought Portable national attention, he straight up accused Poco Lee of, quote, ripping him, claiming Poco Lee first off stole his song.
Wá, you no show love o, you no show love o, na rip you wan rip me o. You carry my song, shey na you get Zazu ni? Ah, na Olamide do song with me o, Bado don bless me o. Now, you carry my song, you don rip me na rush. Portable future Olamide, tó bá tẹ̀ jẹ́ pé ọ̀nà gbẹ́nu sí o fẹ́ sábàáyé. Ó yẹ ká forúkọ ẹ̀ sí lẹ́yìn ní kí ló tó orúkọ ẹ fi wá wájú. Poco Lee future Portable Olamide, are you mad or something? Na me get Zazu. Portable future Poco Lee ẹ̀sọ́ Olamide or Portable future Olamide ẹ̀sọ́ Poco Lee ló yẹ kó jẹ́ so má dì ní. Wá kíkà respect yourself, tó bá bá ẹ sọ kó máa gbọ́ ṣe nọ́mà kó lè gun ọ́ máa wá ìwọ̀n àbò kí ló ta súyà máa kún yàrá dáadáa. Use your brain o. Kàràṣíkà wà lẹ̀ mi la níbọn máa jalè dàgbà àdúgbò one time. Are you mad or something? You wanna die one five for ọkù o. Fídíò yẹn ọ̀ drop fídíò Zazu tẹ bá rí anywhere.
And he also accused Poco Lee of pocketing $2,400 of the $3,000 sprayed on him by Wizkid during the performance. Despite eventually reconciling with Poco Lee, which we would see has become what he eventually does when he calls you out, this incident marked the beginning of a series of public controversies that Portable would find himself involved in. Another one of Portable's most controversial moments came in July of 2022, when he claimed to have founded the infamous 1 Million Boys and Ajah Boys gang. 1 Million Boys is the code name of a robbery gang known for its notorious robbery activities around Lagos and its surroundings. Originally formed in Ajegunle by a group of around 20 boys with the objective of fighting perceived injustice in Lagos State, the gang employed a mix of intimidation, often carrying locally made. During their attacks, they looted homes, snatched valuables, and the victims who resisted. Their ability to act in large numbers overwhelmed local law enforcement agencies and made Lagosians panic a lot.
Wo lọ bèrè lọ Sam Larry ìgbà yẹn tó pé àwọn àbúrò láti ẹ̀kọ́ máa gbọ́ tó ti gbọ́ nípa Ajah Boys, 1 Million Boys, èmi ni mo dá lẹ̀. Wo lọ bèrè lọ Sam Larry ìgbà yẹn tó.
It even got to a point where a Nollywood movie titled 1 Million Boys was released in 2014 based on their theft and activities. Although, after releasing such sensitive information to the public at that time, Portable later retracted his statement, but the damage was already done. The Headies Awards completely removed his name from the nomination list for Rookie of the Year and Best Street Up Artist, while the Nigerian police launched an investigation into his claims.
Abeg, me I no know who dem dey call 1 Million Boys o. Na 1 million fans I know. If I say 1 million boys, they are my fans. 1 million girls dey, 1 million fans dey, they are my fans. Abeg go, me I know. Na I do music for living. This is my studio, Zehh Nation. Abeg go, they say that they look for me, wey ni girl fi wá mi o. Woto woto, or they wan kill my career ni. Na so they say, you say I help am. You help me carry me go, we abi, we bargain business. Na business we do now. You.
Portable is very notorious for burning bridges with people he has collaborated with in the past. As clearly shown in the intro of this video, he completely disregarded the role of Olamide on his rise to stardom. Apart from that, he once sacked his entire team, manager, DJ and promoter on social media, accusing them of failing to meet his demands and declared himself a one-man mopol, further isolating him from potential collaborations in the industry.
Ẹ jẹ́ mingle pẹ̀lú àwọn ẹlòmíì káwọn kí n gba àwọn èèyàn míì. New artist, new manager, new DJ, new promoter. Káwọn náà mọ mi, bẹ́ẹ̀ náà ṣe mọ mi, omi tẹ́ ẹ mú yọ lára yín. Water una drink, you no show for una belle, food wey una chop, una no gree belle full. Make una allow another people akó space, make una give me space. Make una no give them my show money again, àti DJ àti promoter àti manager. Ẹ wá sign deal kẹ́ tó ṣiṣẹ́ pẹ̀lú mi, you have to sign deal, sign contract.
Portable's Instagram, which has over 2 million followers, is less of a marketing platform and more of a reality show. He rants, boasts, and calls out anyone he wants to at any time, often using raw language that resonates with his street-savvy fan base. While many people have dismissed him as being too controversial and unprofessional, shame of illiterate guy, I love this boy, but he lacks advisors. Let those who know him put him in the right way. He can't go far with this kind of attitude. God knows, omo, anolorigbao, don't misuse it. Millions are better than you, billions can sing far better than you. Grace New. If Portable isn't anywhere near being on the trending page on X or being posted by Instablog Naija concerning controversies involving his own personal life, this guy is a perfect example of what trendjacking is. Take for example when Shallipopi released the single Ex-Convict in 2023 that went on to top Apple charts. Portable was the first to come out and accuse Elon Musk crooner of using stream farms.
Oya, who dey top chart now? Number 1 to 5, ẹ gbà mí. Who be that Shallipopi abi? Má worry, Popo go still carry you. You wey dem just release. Ah, how many music you see? Who sabi your face? Ah, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ gbé tó ṣẹ̀ṣẹ̀ sọlẹ̀, you come dey top chart. So now, me wey be say I go prison, I no collect cloth. Dem carry me go prison, mo gbaṣọ. Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. I'm not a prisoner, Portable. I know that song no gree top chart. Ẹ ti fi gbogbo owó dígádígá. Now, Shallipopi àbí Shallipopo go still carry you. You come dey top chart. Àbí dey number 2 àbí wetin dey? Ó lè ní yín ẹ ti káàsì, dem dey use money farmer boys. Fisherman làwa náà, no worry, you are a farmer, I'm a fisherman, no worry. Èmi náà máa pa ẹja, ìyẹn máa farmer lọ.
As if that wasn't enough, when Zinoleesky was reportedly seen cruising on his new Ferrari in the streets of Lagos, trust me, Portable had something to say.
Ó ń gun Ferrari kò blow. Ìwọ tó yẹ kó lọ ta Ferrari kó fi ṣe promo. Kò ní hit jam. Ó ń gun Ferrari wọn sáré tẹ̀lé. Kò lè dáwó. Ó ń gun Ferrari kò lè ṣe transfer. Kò lè tẹ BTC.
Ah.
Èló ló ta Ferrari tó bá jẹ́ pọ́ ti ṣọ̀nà wa ń Ṣàngó ni a máa rà á.
Ta Ferrari wèrè.
Ferrari.
Ẹ̀nà ta Ferrari wèrè.
Wọ́n dàn kí la ti rí rí? Na only God will never see.
Ta Ferrari wèrè.
Ẹ wo ní mọ́tò kan tó ń dàlù láàmú kí wàá ní ká wo ní mọ́tò púpọ̀ wá ṣe o.
Ìyá ẹ̀ ta Ferrari.
Àwa tá à ń ra mọ́tò lóṣooṣù ẹ kò ta kan kò fi ra kan èèyàn ọ̀tọ̀ o. Eléyìí ò gba 70-30 o, kò lọ́gàá Ọlọ́run lọ̀gá mi o. Èèyàn ọ̀tọ̀ o, tó bá ń bá yín ṣẹ́wó, tó ń bá yín ṣá owó, Ọlọ́run ló ń bá mi pín owó tèmi o, èèyàn ọ̀tọ̀ o. Ọlọ́run dẹ̀ fi gbogbo ẹ̀ lẹ́fun mi kí n máa ṣẹ̀. Ọlọ́run lọ̀gá, Olúwa lọ̀gá, èèyàn ọ̀tọ̀.
Àjẹsẹ̀.
Òun wáyìn ni.
Ẹ̀ta ọ̀rọ̀ bàbá dé.
Òun gun Ferrari o blow, ìwọ tó yẹ kó lọ ta Ferrari kò fi ṣe promo.
Ta Ferrari wèrè kò fi ṣe promo.
Ìyẹn ọ̀tọ̀. Ta Ferrari kò fi ṣe promo.
Ìyá ẹ̀ máa blow. Àjẹsẹ̀.
Òun gun Ferrari kò blow, kò ní hit.
Oh blow. Ta Ferrari wèrè.
Òun gun Ferrari, ó ń wind down nínú Ferrari. Ó ń gun Ferrari, ó ń wind down nínú Ferrari.
Ṣé kò lè tì ní?
Ìwọ tó yẹ kó wind up pa ẹ́ kò gbọ́ pa débi tó máa gbọ́ nánà. Ìwọ tó yẹ kó ta Ferrari kò fi ṣe promo. Sell your Ferrari, use and do promo.
Portable is a polarizing figure whose career we've seen ultimately thrives on controversy. By turning scandals into opportunities, he has defied conventional norms in the Nigerian music industry. Whether Portable evolves beyond his chaotic persona remains to be unseen, but one thing is certain, his name isn't leaving the headlines anytime soon.